Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Bọ́mọ bá mọ̀nú ro ni àdúpẹ́ nítorí pé
Bọ́mọ bá mọ núró ni.
àdúpẹ́.
Búkì bọ́mọ bá mọ núró ni. Búkì.
Who is Bukky àti Bukky? Bàbá ẹ ṣé. Bọ́mọ bá mọ̀nú ro ni inú ìgbádùn
Fi rẹ̀ gbé Jésù ga o.
gbéga.
Ẹ wá bá mi jíjó ọpẹ́ o.
Yeah.
Ẹ wá bá wa gbé gba ọpẹ́ o.
Yeah.
Nítorí pé
Àwa lẹ́ni táyé ti rò ó, wípé kò lè dápọ̀ rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúwarùn ló bá wa ṣe.
Olóore, olóore.
Olóore, olóore.
Olóore, olóore.
Olóore, olóore.
Oore tó ṣe mí pọ̀jù tìrẹ.
Oore tó ṣe mí pọ̀jù tìrẹ.
Àbíjó san díẹ̀ fún.
Àbíjó san díẹ̀ fún.
Fún olóore o.
Olóore.
Olóore o. Èmi làánú.
Apolongo rẹ̀. Ọba tó ṣe mí là.
Èè àá
Dádì, ṣó ṣe yín láàánú? Apolongo rẹ̀. Dádì wa, ọba tó ṣe wá láàánú.
Èè àá kábíyèsí.
Apolongo rẹ̀. Ọba gbogbo ayé. Ẹ ṣé sà.
Bàbá ṣe tán kábíyèsí
Ọba gbogbo ayé. Ọba.
Nàbílà, ó yí biribiri ó
Orí kan yín o.
Ó yí biribiri ó yí kan ẹ́ o.
Orí biribiri ó yí kan ẹ́ o.
Àánú Olúwa yí kan ẹ́ o. Ẹ̀yin bá
Orí biribiri ó yí kan ẹ́ o. Orí biribiri ó yí kan ẹ́ o. Orí biribiri ó yí kan ẹ́ o. Àánú Olúwa yìí. Nítorí ọkọ ìyàwó mo sọ wípé ọmọ ìjọ ní sing hallelujah.
Tí ó bá jáde àgbọ̀n mi wẹ́.
Ọmọ ìjọ ní sing hallelujah.
Tí ó bá jáde
Àgbọ̀n mi. Ọmọ ìjọ mi hallelujah.
Ọmọ ìjọ mi sing
Tí ó bá jáde àgbọ̀n mi wẹ́. Ọmọ ìjọ mi sing hallelujah. Tí ó bá jáde àgbọ̀n mi. Ọmọ ìjọ mi.
Ọmọ ìjọ mi sing hallelujah. Tí ó bá jáde
Àgbọ̀n mi wẹ́.
Ọmọ ìjọ mi sing hallelujah.
Tí ó bá jáde.
Hallelujah. Hallelujah.
Amen. Praise the Lord. Praise the Lord. Gbogbo ẹbí bàbá mi Ekele, ẹ jẹ́ ká wá dúpẹ́. Wọ́n ti fún wa lọ́mọ. Praise the Lord. Lẹ́tà ayọ̀ náà rèé o, gbàjọ́. Bóyá gbàjọ́ mo gbèdé.
Ẹgbẹ̀dẹ́.
Gbàjọ́ mo gbèdé. Mo gbèdé, lẹ́tà ayọ̀ náà rèé o, gbàjọ́. Bóyá lẹ́tà ayọ̀ náà rèé o, gbàjọ́ mo gbèdé.
Hallelujah.
Amen.
If you are trusting God for this kind of joy, just stretch forth your hand and prophesy good things. Good things concerning Femi and Nebila. The two families, this will not be the last in Jesus' name.
Amen.
And because they are celebrating.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.